Wọ́n ní kí lẹ̀san obìnrin tí ọ̀tá kọ́kọ́ pé kó fẹ́ yàwó léhun, kò tako, kò jáńpátá, kò gbó lẹ́nu? Sóbìn kan wà bẹ́ẹ̀. Torí gbà mí àwọn béèrè tá ẹ máa ń ṣe exaggeration lásán ni. Bóyá obìnrin kan ṣẹ̀ṣẹ̀ wà, kò sí. Torí tó bá dákẹ́ tí ò fa wàhálà, ó fi pamọ́ ni. Àsìkò tí ó ṣe ń bọ̀, ó túmọ̀ sí pé kọ́ ọmọ pẹ̀tàn jẹ́ pé àyàwó tèmi masha Allah kò burú, ó tún padà sọ mí. So báwọn obìnrin ṣe wà, àwọn náà fi ṣèkà, kò easy. Kò rọrùn fóbìnrin láti gba ìyàwó mi kó jọ máa pín ọkọ. Bóyá lómi kò tí ì ní experience lọ títí ni wọ́n sọ fọ́kọ pé ẹ fẹ́ kárìnká pọ̀, iyẹni iyẹni, ìbátan máa sọ̀rọ̀ ẹni, á sì jọ máa dámọ̀ràn, báyìí mi ọmọ bẹ́ẹ̀ sè yọ kọ́ mi pé kí ni, pé kí ni. Wọn náà wàá gùn lórí eléyìí, ọ̀nfẹ́yàwó ọmọ asánlé kẹ́yìn. Tó torí di eléyìí, a mọ̀ pé wàláhì kìí ṣe pé ìwà burúkú lára obìnrin o, wàláhì kìí ṣe ìwà burúkú, yáni bí Olúwa ṣe ṣẹ̀dá wọn dáa ni, tó àpẹẹrẹ kọ́ fẹ́ràn ọkọ rẹ̀ ni. Àtọ́ bá ti fẹ́ kọ́rẹ́ rẹ̀ àtẹnìkan dàrú sáti sọ fún kó fẹ́ yàwó, kó sì jẹ́ ìyàwó rẹ̀ ọgbọ́. Torí pé ìyàwó yìí nífẹ̀ẹ́ ọkọ gan, kò fẹ́ kẹ́nìkan máa bó nǹkan ọkọ. Kìí ṣe aburú, ìwà tó dáa ni, ṣùgbọ́n kó má pọ̀ jù, kó má pọ̀ jù. Torí wọn náà tó fẹ́ wá yá ìyàkuyà yìí náà nìsí. Ìyàwó kẹta nìyá tiẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀. Màmá rẹ̀ sì ṣe sùúrù ni wọ́n fi bí ọ. Ìwọ nísìn àbúrò kan lọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà lọ ń bara jẹ́, sọ́dà bẹ́ẹ̀, kò dá bẹ́ẹ̀ náà, kò dá bẹ́ẹ̀. Wọ́n lọ padà di ìyá ìyáálé tí Yorùbá sọ, ìyáálé tí pàṣẹ nu lé tí lé ọ tẹ̀lé. Wàláhì tó bá lè ṣe sùúrù bó ṣe dànù. Àmọ́ ìlè ṣe sùúrù ní máa padà sọ wọ́n dèrò ẹ̀yìn. Pápá jùlọ ọkọ rẹ ti fẹ́, kí ló kù? Sùúrù ló kù fún ọ. Tó bá tiẹ̀ jẹ́ pé kò tí ì fẹ́, lọ ń wọ́nà kọ́ má rí fẹ́. Àwọn ọ̀jọ̀gbọ́n lè sọ pé tọ̀ ìyànjú ló ń gbà, àmọ́ ó ti fẹ́, kí ló kù tó gbà nísìn? Ó ṣe sùúrù. Tí Allah bá ní kóbìnrin kan wà bẹ́ẹ̀ ṣe béèrè, kò tọkọ lẹ́nu, kò gbó lẹ́nu, tó fi fẹ́ yàwó mi, iṣẹ́ ńlá ń bẹ wájú ọkọ. Òun náà ni pé wàá máa ṣe dáadáa síyàwó yun gán tí òfin ní yíwà padà. Tó nǹkan bá fẹ́ yíwà padà, yóò máa rántí dáadáa tó ṣe sùn. Torí pé mo tẹ́wọ́ gba ìyàwó yìí, lọ́kọ mi ṣe ń ṣe báyìí ní ṣe ń ṣe báyìí, mi nífẹ̀ẹ́ láti jẹ́ kó yí chapter yẹn padà. Torí ẹ̀ káwa náà jẹ́ pa ara ẹni tó ṣe dáadáa lọ́wọ́ lórí dáadáa rẹ̀ tó ṣe ní òní jẹ́ kó yí dáadáa padà. Àmọ́ tó bá yá dáhùn sọ pé kí ni sùúrù ranu, kí ló ṣe? Ọba sọ̀rọ̀ máa yí padà fún ọ, òun náà yí padà fún ọ, torí èèyàn ló náà. Ẹni tó bá ṣe dáadáa sí wa, ká fi dáadáa pàdé ẹ̀. Kákan máa ló ń lò pé mo ti rí mú. Ẹni tá a rí mú lè padà rá wa náà mú o.